Aláròye máa wí o.
Ọ̀pọ̀ aráàlú làwọn agbébọn kó wọgbó lọ lẹ́yìn tí wọ́n pa púpọ̀ wọn tán. Kò dín ní èèyàn 16 tí wọ́n tún ti pàdé ikú òjijì nígbà táwọn agbébọn ya lọ sáwọn ìlú kan lágbègbè ìjọba ìbílẹ̀ Mashegu nípínlẹ̀ Niger. Yàtọ̀ sáwọn èèyàn tí wọ́n pa yìí, èèyàn 42 ni wọ́n tún jí gbé lọ. Láàrin ọjọ́ Àìkú Sannde ọjọ́ kẹsàn-án sí Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù kọkànlá ọdún yìí níṣẹ̀lẹ̀ búburú tó ti sọ gbogbo àwọn ìlú ọ̀hún di ahoro wáyé. Gbogbo àwọn èèyàn tó ṣẹ́kù ságbègbè náà ni wọ́n ti gbọ́n bàtà wọn pépépé, tí kálukú ti bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀, tí ìlú tó ti fìgbà kan kún fún ọ̀pọ̀ ènìyàn sì dà bíi wípé èèyàn kò gbébẹ̀ rí. Ọ̀kan lára àwọn èèyàn àgbègbè náà tó forúkọ bo ara ẹ̀ láṣìírí ṣàlàyé pé lọ́jọ́ Àìkú Sannde yẹn làwọn àtìláàwí kọ́kọ́ dé nígbà tí wọ́n ṣèkọlù sílùú Dutsen Magaji tí wọ́n sì jí àwọn èèyàn 22 lọ. Nígbà tí wọ́n dé lọ́jọ́ Àìkú Sannde yẹn, àwọn fìjìláńtẹ́ gbá ya wọn, wọ́n sì dojú ìjà kọra wọn. Ẹnu èyí ni wọ́n wà nígbà tí wọ́n pa fìjìláńtẹ́ mẹ́ta táwọn márùn-ún sì wà níléèwòsàn báyìí tí wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́. Òwúyẹ́yì sọ̀rọ̀ síwájú sí i pé àwọn aráàlú ti pa ọkàn wọn pọ̀ wípé wọ́n ti lọ, àfi bí wọ́n ṣe tún yọ̀dé lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù yìí, ṣùgbọ́n tó jẹ́ wípé abúlé Magama ni wọ́n gbà lọ lásìkò táwọn èèyàn náà ń kírun àárọ̀ lọ́wọ́. Wọ́n yípo mọ́ṣáláṣí yẹn lásìkò táwọn èèyàn ń kírun lọ́wọ́, iye èèyàn tí wọ́n jí kó lọ sì lé ní 20. Àwọn fìjìláńtẹ́ kan gbá tẹ̀lé wọn, àwọn yẹn ò sì mọ̀ wípé àwọn jàǹdùkú yìí ti gẹ̀gùn de àwọn. Lójijì làwọn agbébọn yìí da ìbọn bò wọ́n, níbẹ̀ ni wọ́n sì pa àwọn fìjìláńtẹ́ 13 sí, tí àwọn míín sì fara pa gidi gan-an. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, Issa Bukita Bukuta tí í ṣe akọ̀wé ìròyìn ìjọba ìbílẹ̀ Mashegu fi àtẹ̀jáde síta lórí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani ọ̀hún. Ó ṣàpèjúwe àwọn fìjìláńtẹ́ táwọn olubi ẹ̀dá náà ṣekú pa bí àwọn akọni tí wọ́n fẹ̀mí wọn lélẹ̀ fún ààbò ìlú wọn. Ó ní ìjọba ìbílẹ̀ náà mọ rírì ìwà akin wọn àti gbogbo ìgbìyànjú wọn láti dáàbò bo àgbègbè náà. Bó tilẹ̀ jẹ́ wípé SP Wàsíù Abiodun, ẹni tí í ṣe agbẹnusọ ọlọ́pàá nípínlẹ̀ Niger, ní òun kò tí ì lè fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, àwọn èèyàn àgbègbè náà ní ìṣẹ̀lẹ̀ yìí ti mú kí púpọ̀ àwọn èèyàn fìlú sílẹ̀ látàrí ìkọlù tó ń wáyé léraléra náà. Wọ́n láwọn kan sá lọ sílùú Mashegu, Kawo Mashegu, Manigi àtàwọn míín tó tún tòrò díẹ̀, nígbà táwọn míín ti sá lọ sáwọn ìlú lọ́nà jíjìn láti dúró sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn tó wà níbẹ̀. Gẹ́gẹ́ báwọn èèyàn àgbègbè náà ṣe sọ, lára àwọn ìlú tí ìṣẹ̀lẹ̀ búburú yìí kàn gan-an tí wọ́n sì ti dahoro báyìí ní Dutsen Magaji, Borin Aiki, Gidan Ruwa àti Magama. Ká rántí pé eléyìí kọ́ ni ìṣẹ̀lẹ̀ ìkọlù àkọ́kọ́ tí yóò máa wáyé nípínlẹ̀ Niger, pàápàá láwọn ìlú tó wà ní ìgbèríko látìgbà tí ogun agbésùnmọ̀mí, àwọn agbébọn àtàwọn jàǹdùkú apanijayé ti wọ apá àríwá orílẹ̀-èdè yìí. Nínú oṣù kẹsàn-án ọdún yìí ni wọ́n jí alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ SUBEB, Alhaji Alhassan Bawa ní Woro gbé pẹ̀lú amòfin Ahmad Muhammed tí í ṣe adarí àjọ INEC nípìnlẹ̀ náà, tó fi mọ́ dẹ́rẹ́bà wọn àtàwọn arìnrìn-àjò yòókù. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn ẹbí ní 70 mílíọ̀nù náírà owó ìtúsílẹ̀ làwọn ti san, tí wọ́n sì ti tú àwọn yòókù sílẹ̀, àmọ́ wọn kò tí ì fi Níwòrò, ìyẹn ọ̀gá àjọ SUBEB, sílẹ̀ látìgbà tí wọ́n ti jí wọn gbé lójú ọ̀nà Mokwa sí New Bussa níjọba ìbílẹ̀ Borgu nípínlẹ̀ náà lọ́jọ́ 29 oṣù kẹsàn-án ọdún tá a wà nínú rẹ̀ yìí. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.